Gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazaq, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ náà tó tún jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, èèyàn Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki, wọ́n mà tún ti dojú ìjà kọra wọn lórí ayẹyẹ ọdún tó máa ń ṣe lásìkò ọdún iléyà, èèyàn tó ń pè ní Durbar, èèyàn Kwara Durbar tí ọba ìlú Ìlọrin, Emir ìlú Ìlọrin, Alhaji Sunu Gambari tó máa ń gbàlejò. Wọ́n mọ̀ jìjì wọ́n mà ti ń sọ̀rọ̀ sórí ara wọn lórí ọdún náà, tó sì jẹ́ pé Saraki ní nítorí pé àwọn àgbà àfáà àtàwọn àgbà olóṣèlú àtàwọn èèyàn ńláńlá ní ìlú Ìlọrin wọ́n bẹ̀ òun láti wọ́n má ṣe wá síbi ayẹyẹ náà ni ló jẹ́ kóun sá ní tọdún yìí. Ẹ rántí pé bí ọjọ́ kejì sọ́jọ́ kẹta ọdún iléyà ni wọ́n máa ń ṣayẹyẹ Durbar náà ní ìlú Ìlọrin, níbi tí gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin, àwọn tó lórúkọ, tí wọn yóò ti péjú pésẹ̀ láti wá bá ọba ìlú Ìlọrin ṣe ọdún iléyà. Níbẹ̀ sì ni gbogbo àwọn alágbára máa ti ń pàdé. Ṣùgbọ́n tó jẹ́ pé bí tọdún yìí ṣe ń bọ̀ lọ́jọ́ Ṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, ó ní Sàràkí ló kéde wípé òun ò ní lọ síbẹ̀. Ó ní gbogbo àwọn gbajúmọ̀ àfáà tó wà ní ìlú Ìlọrin àtàwọn alágbára ni wọ́n pè òun pé kó má ṣe wà, nítorí pé gómìnà Abdulrahman Abdulrazaq ó ti fẹ́ dènà dè òun bẹ́ẹ̀, ó fẹ́ dá wàhálà lẹ̀ èyí tó lè da ayẹyẹ náà rú. Ó ní nítorí pé òun fẹ́ràn ìlú Ìlọrin, òun bọ̀wọ̀ fún ọba ìlú Ìlọrin, òun sì fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ inú kófin ní lọ síbẹ̀. Nínú àtẹ̀jáde tí Sàràkí fi síta nípasẹ̀ olùdámọ̀ràn ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ ní abẹ́lé, èèyàn officer press officer on local matters, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulkadir Abdulganiyu, ló ti jẹ́ kó di mímọ̀ pé èròǹgbà gómìnà ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ni pé bóun bá wá síbi ayẹyẹ náà, wọn yóò yẹ̀yẹ́ òun, èyí tó lè dá wàhálà ńlá sílẹ̀ tí ó sì dá ayẹyẹ náà rú, tí yóò kó àbùkù bá ọba ìlú Ìlọrin. Sàràkí ní ìdí èyí rèé tí òun kò fi ní lọ. Ṣùgbọ́n nígbà tó ń fún Sàràkí lésì, gómìnà Abdulrahman Abdulrazaq nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Rafiu Àjàkáyé, ó ní bàbá ńlá òpùrọ́ ní Sàràkí. Ó ní ta lórí tí ẹ̀rọ nù táwọn. Ó ní gbogbo àwọn aráàlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara ni ló wà lẹ́yìn òun gbágbágbà. Ó ní irọ́ tí Sàràkí ń pa ìpọ́n fẹ́ yẹ̀yẹ́ òun lòun fi sá. Ó ní kán lọ bí ó ní látọdún 2019 tí àwọn ti gbàjọba kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ ìní ò ti wá síbi ayẹyẹ Durbar náà mọ́. Ó ní kí wọ́n wá jẹ́ tó jẹ́ pọ́dún ìlú wa ń parọ́ pé òun ò fẹ́ wá nítorí wọ́n fẹ́ yẹ̀yẹ́ òun. Ó lẹ́ni tí ò wá láti bí ọdún 5 sẹ́yìn tó wá jẹ́ pọ́dún ìlú ń parọ́ pọ́n fẹ́ yẹ̀yẹ́ òun ni kò jẹ́ kóun wá. Ó lóun ò ráyè ti Sàràkí o, ṣùgbọ́n kò rọra máa parọ́ fún àwọn èèyàn.